Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ lọ farabalẹ̀ jókòó. Ẹ̀yin tó bá jẹ́ popcorn lẹ máa rà, ẹ rà á kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé Coke or Fanta lẹ máa rà, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, torí pé pẹ́pẹ́yẹ máa pọn mọ́rọ̀ lẹ́yìn. Mo ní àwọn fídíò evidences kan tí mo fẹ́ fi hàn yín tí ó ṣe kókó, ó ṣe pàtàkì jù, tí mo mọ̀ wípé ẹyọ kan bẹ̀ lẹ ti rí, ẹ̀ tí rí ẹyọ kan níbẹ̀. Now, mo fẹ́ fi kankan dá yín lójú báyìí báyìí, mo fẹ́ fi dá yín lójú wípé àwọn tí wọ́n ń lépa ẹ̀mí Ààrẹ Lájí Abbas, ara ìdí tí wọ́n ṣe ń lépa ẹ̀mí Ààrẹ Lájí Abbas kò kọjá nítorí àwọn àṣírí àwọn Fúlàní tí wọ́n ń tú. Mi ní parọ́ fún yín, ó ní fídíò Ààrẹ Lájí Abbas kan tí màá fi hàn yín nísinsìnyí, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ pay attention sí. Kò ń ṣe orí Ààrẹ Lájí Abbas nìkan ni fídíò yìí dálé. Fídíò yìí, a lè pè ní àṣírí àwọn Fúlàní, a sì lè pè ní ìdí tí àwọn Fúlàní fi ń lépa ẹ̀mí Ààrẹ Lájí Abbas, nítorí wípé wọ́n ń dáàbò bo ìtàn ilẹ̀ Yorùbá, wọn ò jẹ́ kí ìtàn ilẹ̀ Yorùbá parun, wọn ò jẹ́ kí mú àwọn Fúlàní kó ṣẹlẹ̀ wá lórí ilẹ̀ Yorùbá. Mo fọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí. Mo kí yín, ìyá wa Ògúnṣọlá Tóyìn Yẹ̀kínì, mo kí yín. Now, fídíò tí mo kọ́kọ́ fẹ́ fi wọ̀nyí, òun ni fídíò tí bàbá wa Ààrẹ Lájí Abbas tí wọ́n ṣe. Fídíò tí mo fẹ́ fi hàn yìí, ìwọ tó bá rí fídíò yìí wò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pín fídíò yìí. Ó dá mi lójú pé ọmọ Yorùbá tó bá láǹfààní àti rí fídíò yìí, ó máa mọ ìdí táwọn Fúlàní tí wọ́n ṣe ń dúnkokò, tí wọ́n ṣe ń gbogbo ìwà tí wọ́n ń hù. À ń pariwo fún àwọn ènìyàn wa láti jọjọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n rò pé a kàn ń pariwo lásán. Kódà ẹlòmíì rò pé torí owó social media ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ì gbowó ní Facebook. Bẹ́ẹ̀ ni, mi ò gbowó ní Facebook. Ìfẹ́ tí mo ní sílẹ̀ bàbá àtìyá mi ni mo ṣe ń sọ̀rọ̀ lórí Facebook. Àìmọye àwọn èèyàn wa tí wọ́n ti pa Facebook tì tí wọ́n lò mọ́ nítorí pé kò generate fund. But èmi ń sọ àwọn ọ̀rọ̀ yìí lórí Facebook kẹ́ lè mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ogun ti fẹ́ kó àwa ọmọ Yorùbá mi nípa wọn fún yín. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Lájí Abbas. Fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, ìwọ tó bá ní àǹfààní láti wo fídíò yìí, wàá mọ̀ pé kò sí nǹkan tó dàbí ká pín. Tí a ò bá pín, ilẹ̀ Yorùbá ti rugi oyin. Nígbà tí mo rí fídíò Ààrẹ Lájí Abbas, mo ní láéláé, èmi nìkan kọ́ ni màá dá rí fídíò yìí. Mo ní láti gbé fídíò yìí wá bá ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, kí ẹ rí fídíò yìí, kẹ́ lè mọ̀ wípé iṣẹ́ ṣì kù tá a máa ṣe. Iṣẹ́ ṣì kù o, iṣẹ́ ṣì kù, torí pé àwọn Fúlàní wọ́n ti lọ jìnnà. Ah! Mo gbọ́ ọ̀rọ̀ tí Ààrẹ Lájí Abbas sọ, mo dẹ̀ wò wípé, hey, báwo la ṣe fẹ́ ṣẹ́ ogun yìí? Torí pé ogun tí àwọn Fúlàní ń bá wa jà, ó dàbí kéèyàn máa pa irọ́ tó jọ èèyàn, ẹni tí ó jó ní jàgídíjàgan, kọ́ wá sọ pé bóyá ó lùyàn pa àbí nǹkan kan, àti fọ ẹni yẹn mọ́ máa le. Ogun táwọn Fúlàní bá wa jà, ogun tó jẹ́ pé ó ṣòro ṣẹ́gun ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fún àwa lọ́gbọ́n, ìmọ̀, òye, tí ò fi àwọn bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami. Bẹ́ẹ̀ sì ni kò fi bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè. Ọlọ́run tí ò fi wọ́n sílẹ̀ kò ní jẹ́ kílẹ̀ Yorùbá bọ́ mọ́ wa lọ́wọ́. Fídíò tí mo fẹ́ fi hàn yìí, Mo fi Ọlọ́run bẹ̀ ẹ̀yin tí ẹ̀ ń wò mí. Ìwọ tó bá rí fídíò yìí wò, mo kí ẹ kú oríire, torí lẹ́yìn tó bá wo fídíò yìí tán, wàá mọ ìdí tí àwọn Fúlàní tó ṣe ń wọlé, tó ń pa àwọn èèyàn, tó ń wọlé, tó ń jí àwọn èèyàn gbé, tó ń ṣe oríṣiríṣi. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ará Ṣakí pariwo síta, wọ́n ní wọ́n wá ṣá àwọn lọ́sàn-án gangan. Fúlàní ò nídìí ẹ̀jẹ̀ wa, kódà gan pé wọ́n ń jí wa gbé, wọn ò nídìí ransom wa. Nǹkan ẹyọ kan ló jẹ́ target gbogbo Fúlàní tó ń ṣe wá lọ́ṣẹ́. Fúlàní tí ń kógun jà wá, social media ló tú àṣírí wọn. Fúlàní wọ́n ti ń kógun jà wá tipẹ́ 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 tipẹ́. Òun ló ṣe ń dùn mí fáwọn baba ńlá baba wa, pàápàá jùlọ bàbá mi Akínọlá Daniel, mo kí yín. Bàbá mi Ìmísí Olúwa Adédèjì, mo kí yín sà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí. Bàbá wa, bàbá Tọ́pẹ́ Àìnà, mo kí yín sà. Ẹ bá wa gbé fídíò yìí rìn àjò, torí pé mo fẹ́ tú àṣírí kan fún yín. Ìdí tí àwọn Fúlàní tí wọ́n ṣe ń dọdẹ ẹ̀mí ààrẹ òpìtàn, àwọn fún ara wọn lè má mọ̀. Lára ẹ̀, mo máa fi wọ̀nyí nínú fídíò yìí. Mo sì máa fi ìdí tí àwọn Fúlàní tí wọ́n ṣe ń dọdẹ gbogbo ilẹ̀ Yorùbá, tó ń fi kú wá gbogbo ọmọ Yorùbá káàkiri, mo máa fi fídíò evidence kan wọ̀nyí. Alákọ̀ọ́kọ́, ẹ máa rí i pé tí ẹ bá gba Fúlàní kan sílé, tó bá fi máa tó ọ̀sẹ̀ 2, àwọn Fúlàní á ti máa lọ bí márùn-ún. Tẹ bá sọ fún pé kí ló dé, á ní ẹ na my brother, na my kinní kan, na my igbá, na my àwo. Àwọn Fúlàní wọ́n ti múra lẹ́nìí sí, kò kí ń ṣe ọ̀rọ̀ 50 years. I am here with evidence, evidence. Ìdí tí àwọn Fúlàní tí wọ́n ṣe ń lépa ẹ̀mí ààrẹ Lájí Abbas, bàbá wa dáadáa, Ọlọ́run á jẹ́ kó pẹ́ fún wa. Tá a bá nírú ààrẹ Lájí Abbas méjì tàbí mẹ́ta ní ilẹ̀ Yorùbá, àti bọ́lọ́pọ̀ ẹrú wa ó máa yá. Tá a bá nírú ààrẹ Lájí Abbas, tá a bá nírú wọn ẹyọ kọ̀ọ̀kan ní state bí àwọn ṣe wà ní Ọ̀yọ́ yìí, tá a bá nírú ààrẹ Lájí Abbas, tá a bá nírú wọn ní Ògùn, ta nírú wọn ní Èkó, ta nírú wọn lọ́ṣun, ta nírú wọn lẹ́kìtì, ta nírú wọn lóńdó, ta nírú wọn ní Kwara, ta nírú wọn ní Kogi, mo fi Ọlọ́run búra fún yín, ó máa easy jù báyìí lọ fún bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní. Ààrẹ Lájí Abbas ṣe àwọn iṣẹ́ kan tó jẹ́ wípé ẹni tó bá ní ojú inú nìkan ló máa ríṣẹ́ tí bàbá yẹn ṣe. Èmi sì wà nínú àwọn tó ń farabalẹ̀, tó ń fojú inú wò, bó tilẹ̀ wù pé mo jọmọdé, but mò ń fi bombastic eyesight mo fi ń wò wọ́n. Ààrẹ Lájí Abbas, wọ́n jẹ́ ẹni tí gbogbo àwa ọmọ Yorùbá ta ní láti rọ̀gbà yíká, a ní láti dáàbò bò wọ́n. Ẹ jẹ́ n play fídíò kan fún yín. Tí bá ti play fídíò yìí fún yín, mi ní sọ kankan. Tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá wo fídíò yìí, ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ rí níbẹ̀, ẹ lè má rí. Tí bá ti wá play ẹ̀ tán, màá wá analyse ẹ̀ kí n tó wá lọ síbi tí mò ń lọ gangan. Ó yẹ wò.
Wọn nígbà tí Kanuri Empire ń bẹ, Haúsá kéré lẹ́gbẹ̀ẹ́ wọn. Ìlọ́fà nígbà tí Usman Dan Fodio dé, Borno ló fẹ́ parẹ́, Borno ló kọ́kọ́ fẹ́ parẹ́ láti lè dojú ìjọba Ìsìláàmù gbẹ̀ tó ti wà ń bẹ̀, táwọn ti ń ṣe Ìsìláàmù tó ti lé ní bí 100 ọdún, 4, 5, 6, 7 kí wọ́n tó dé. Ṣẹ̀rí àwọn Haúsá, àwọn náà wà, àwọn ṣẹ̀rí àwọn Haúsá wọn, àwọn méje kan ń bẹ tẹ́ ń jágbà, àwọn méje kan ń bẹ tí wọ́n jábúrò, wọn á tún máa pè wọ́n láwọn Haúsá lásán. Ṣẹ̀wá rí kíní kan, mo ti sọ̀rọ̀ yẹn níjọ́ ọdún tí mo sọ̀rọ̀ yẹn, ìkan lára àwọn àáfàá ẹni yóò mọ̀ mí tẹ́lẹ̀, ọkọ̀kọ́ takù. Nígbà tó wá síwádìí, mo rí pé ó dákẹ́, kò sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀.
Ẹ wo gbogbo bí, ẹ wo bí Kaduna ṣe jìnnà sí Ìbàdàn tó jìnnà sékòó. Òwu Olówu ló ń control bẹ́ẹ̀, ilé Olówu ni. Kò jẹ́ Kaduna ń gbà náà, ilé Olówu ni. Ẹ rí i pé láìpẹ́ yìí, nígbà mò ń sọ tí àwọn èèyàn tẹ́ ń gbé àlọ́ wá nílọrin, àwọn olùwádìí ìjìnlẹ̀ lọ ṣiṣẹ́ ìwádìí ní Òkè Súnà nílọrin. Ibẹ̀ ti wà nínú University of Ìlọrin báyìí. Gbogbo nǹkan tí wọ́n rí ń bẹ̀, wọ́n wá rí i pé ó ju ti éèjì ti Ọ̀yọ́ alá.
Ẹ ti rí fídíò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa wò pé ẹ̀hẹ́n, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní fọ́ ẹjọ́. Ṣé kí n fọ́ fídíò yìí ni àbí kí n play second video kí wọ́n analyse ẹ̀ papọ̀? Ẹ bá mi kọ́ sí comment section. Ṣé kí ẹ bá mi kọ́ sí comment section, ṣé kí n play second video tí mo fẹ́ gbé wá fún wa, àbí kí n kọ́kọ́ analyse eléyìí náà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí ní comment section. Ṣé kí n analyse eléyìí nísìn àbí kí n play second video ká wá analyse ẹ̀ papọ̀? Ẹ jẹ́ kí n rí ìtẹ́ bá fẹ́ ní comment section. Okay, Mr. Akínọlá, Mr. Daniel, I need second video. Kọ́ ní kí n play second video. Ẹ kẹ́tù jẹ́ kí a tún dúró de comment àwọn yòókù nù, torí wípé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn ò sọ síta. Irú àwọn bàbá wa Ààrẹ Lájí Abbas, tó bá dẹ̀ máa fẹnu, tó bá máa sọ, wọn ò ní fi gbogbo ẹnu sọ báwa ṣe ń sọ yìí. Bàbá yẹn ń gbìyànjú. Ààrẹ Lájí Abbas, tó bá sọ pé èèyàn, bàbá yẹn ń gbìyànjú nínú èèyàn. Ẹ jẹ́ kí sáré tú fídíò yìí fún yín. Ẹ máa rí pé Ààrẹ Lájí Abbas, El Hadj Mustapha Cisse, ẹ play second video náà. Gbogbo àwọn tó comment ní kí n play second video. Tí bá play ẹ̀, ṣé a ò ní gbé síra wọn báyìí? Ẹ jẹ́ kí sáré ṣàlàyé kékeré kan kí tó play second video yẹn. Now, ẹ bá bá mi pín fídíò yìí. Ààrẹ Lájí Abbas, wọ́n ń tú gbogbo àṣírí àwọn Fúlàní, gbogbo àwọn ọgbọ́n, gbogbo àwọn ọ̀nà àyíkọ́rọ́, gbogbo àwọn ọgbọ́n jìbìtì táwọn Fúlàní tó máa ń lò láti fẹ̀ ẹ̀. Bàbá mi Olúwọlé Ọ̀ṣọ́ ní analyse them one by one. Nǹkan tí èmi mi náà fi kó wà òkè nìyẹn. So now, bàbá wa Ààrẹ Lájí Abbas, wọ́n ń tú àwọn àṣírí àwọn ọ̀nà táwọn Fúlàní máa fi ń gba ìlú. Ẹ rí i pé wọ́n dárúkọ ẹ̀yà kan ní northern part of Nigeria, Borno, tí wọ́n ní àwọn Fúlàní nígbà tó dé ìlú yẹn, wọ́n ti ń ṣe Islam ní ìlú yẹn, but ìgbà tí Usman Dan Fodio tó dé ìlú yẹn, ó condemn Islam táwọn ń lò tẹ́lẹ̀. Islam tó ń gbé wá, ó impose ẹ̀ lé wọn. Àwọn máa feel pé bóyá lóòótọ́ lóòótọ́ ẹni Ọlọ́run ni. Ṣé ni pé kò ń ṣe bí ẹ̀sìn ló ń lọ. Àwọn mùsùlùmí tí wọ́n wà bẹ́ẹ̀, wọ́n rí bí mùsùlùmí gidi, wọ́n rí bí ẹni tó fẹ́ jẹ́ kí mùsùlùmí àwọn mọ́. Wọn ò mọ̀ pé ilẹ̀ ni Usman Dan Fodio fẹ́ gbà, but kò gbalẹ̀ direct, ó lu ọ̀nà Islam, irú tí wọ́n ṣe tí wọ́n fi conquer Ìlọrin. Ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn òpìtàn onírọ́ tí wọ́n ti máa ń fẹ́ change history Ìlọrin, tó máa sọ pé Ìlọrin North Central ní, Kwara North Central ní, kíníkan kíníkan. Ààrẹ Lájí Abbas kan náà yìí ló máa ń bá wọn fà á pé kò jọ láyé, pé Ìlọrin ò kì í ṣe North Central, pé Ìlọrin South West ni. Ẹ dẹ̀ máa rí pé àwọn Fúlàní, wọ́n dákẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀ ní pé àwọn ò mọ ohun tó ń lọ nílọrin. Èmi sọ fún yín wípé àwọn Sokoto Caliphate, Àwọn Sultan of Sokoto, gbogbo wọn, wọ́n mọ̀ nǹkan tó ń lọ nílọrin. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ni òun fẹ́ gbà. Ààrẹ Lájí Abbas wà nínú àwọn tó ń dí wọn lọ́wọ́. Kí dẹ̀ ló fà á táàrẹ Lájí Abbas fi ń sọ òtítọ́ tí wọn ò ṣe fẹ́ gba owó àbẹ̀tẹ́lẹ̀? Ẹ mọyì nǹkan tó ti máa fi lọ ààrẹ Lájí Abbas ni. Mo fi Ọlọ́run búra fún yín, èmi àti ààrẹ Lájí Abbas, ẹ̀kan la sọ̀rọ̀ yìí. Ẹ̀kan tàbí sọ̀rọ̀ yìí níjọ́ kan tó ń sọ̀rọ̀ nípa flagging of page, pé tó bá flag page yẹn ní Facebook nǹkan, ẹ̀kan yẹn lè máa tí wọ́n jọ sọ̀rọ̀. Ó dẹ̀ kódà gan mi ò pé lọ́dún yìí kẹ́ lè mọ̀ pé kò ń ṣe pé wọ́n rán mi láti wá yín wọ́n. Ó jẹ́ kẹ́nìyàn mi mọ̀ pé kírú mi tó èmi kí tó lè jáde láti wá máa gbé òṣùbà fẹ́yàn. Lóòótọ́ mi jẹ́ nǹkan, bọ̀ kí tó lè wá gbé òṣùbà fẹ́yàn láì ṣe pé ní ẹ tiẹ̀ mọ̀ mí, ó rán mi iṣẹ́, ó jẹ́ kẹ́ mọ̀ pé ní ẹ ti ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Ààrẹ Lájí Abbas, torí pé wọn kì í ṣọmọ àlè, àgbàrá ò sọ pé òun ò nílé wó, onílé ni ò ní gbà. Àwọn tí wọ́n mọ bó ṣe ń lọ lọ́mọ máa bá ààrẹ Lájí Abbas jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń jáde tó bá ń bú ààrẹ Lájí Abbas torí pé wọ́n ti jọ ní issue pẹ̀lú bàbá Akíntóyè rí. Ìyẹn ò ṣe issue, ó normal kéèyàn àtèèyàn ní issue kọ́ dẹ̀ parí ẹ̀, but eléyìí tí ààrẹ Lájí Abbas ṣe lọ́wọ́ yìí kò sàlùtù wọn. Ó ní voice note kan tó circulate gbà kan, àáfàá kan lára àwọn àáfàá tí wọ́n ń bẹ̀ wọ́n pé kó jọ, kó má pìtàn lórin mọ́, kó má tú àṣírí Ìlọrin mọ́, kó má ṣe kíní kan kìnìkan kan mọ́. Ṣèbí ìta rí nìyẹn. Ẹ mọyì àwọn tó máa bẹ ààrẹ Lájí Abbas lábẹ́lẹ̀, ẹjọ́ má pìtàn kíní kan mọ́. Apart from Ìlọrin, ẹ mọyì, ẹ mọ̀ pé tó bá fẹ́ túlù ká, ìtàn wọn ló máa kọ́kọ́ tọwọ́ bọ̀. Ààrẹ Lájí Abbas ò fún àwọn wèrè yìí láǹfààní láti change ìtàn wa. Inú wọn ò dẹ̀ ní dùn sáàrẹ Lájí Abbas. Yóò mọ̀ bóyá nǹkan tí mò ń sọ ó ń yé ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń wò mí. Iṣẹ́ tí ààrẹ Lájí Abbas ń ṣe kò ṣiṣẹ́ tó kéré. Ẹ wo àwọn ìtàn tó ń pa, wọn ò fi kan bọ̀ kan, wọn ò gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹ wo ọjọ́ kìíní àná tí àwọn tó wà ní estate kan tó pariwo síta, ààrẹ Lájí Abbas débẹ̀ tó rọ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni. Ń dá à ń sọ nìyẹn. Tó bá fìyàn joyè nílẹ̀ Yorùbá, kéèyàn ṣojúṣe ẹ̀. Lára àwọn àṣírí, ẹni pé bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ sí ẹ̀ẹ̀mẹ́ta lààrẹ Lájí Abbas ti jáde tọ́nà fẹ́ attack àwọn. Kò sí ó bẹ́ẹ̀, torí wípé àwọn Fúlàní yẹn fún ara wọn, wọ́n máa fẹ́ gbéyàn dìde láti wá lo gbogbo ọ̀nà láti pa wọ́n lẹ́nu mọ́, torí pé ìtàn tí ààrẹ Lájí Abbas ń pa yẹn, àwọn ìtàn tó lágbára tó jẹ́ ojúlówó ìtàn. Mo fẹ́ lè sọ pé èmi fún ara mi, kí n tó lè believe pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin, mo ti máa ń gbọ́, mi believe. Ọ̀dọ̀ ààrẹ Lájí Abbas ni mo ti rí confirmation. Ẹ wo àwọn ìwé tí bàbá yẹn máa ń dárúkọ, àìmọye àwọn ìwé tí bàbá yẹn ti tú àṣírí ẹ̀, tó jẹ́ pé nígbà tí wọ́n sọ, àìmọye àwọn àfàtọ̀ máa jáde tó máa ní Ìlọrin North Central ní kíníkan kíníkan ni. Ààrẹ Lájí Abbas ló máa ń bá wọn fà pé kò jọ ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́, ewé ló kọlà fẹ́kọ̀ọ́. So ìyẹn nìkan ó tó káwọn Fúlàní kọ́ máa lé wọn káàkiri. Ẹjá fi ti ààrẹ Lájí Abbas, ẹjá fi sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan kan tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé ẹ fi máa mọ̀ pé àwọn Fúlàní wọ́n wà áfta ilẹ̀ wa. Tí n bá níná ń jó lórí omi, ẹni kí lọ kó ẹ̀rí ẹ̀ wá. Mo máa play fídíò kan fún yín nísinsìnyí. Máa play fídíò kan fún yín. Ẹ jẹ́ play fídíò kan fún yín bọ̀. Kí n tó play ẹ̀, ká díẹ̀ ká ìpolówó ọjà mi.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀. Mo ti gbéra ká, mo balẹ̀ sílẹ̀ òkèèrè. Kentos Venture. Èmi ni wọ́n pè ní Mr. Já wọn sí. Torí ẹ̀ ni mo ṣe wá já gbogbo ẹ̀yà aláfẹ́ ọ̀tọ̀ kùlùlù àtẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà lókè òkun sí pápápá nípa Kentos Venture. Torí wípé àjá àjá tán ó máa ń dájà sílẹ̀ ni. Mi ò fẹ́ kẹ́ ẹ máa miss Nàìjíríà jù. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan bíi rice, ẹ̀wà, òróró, gàrí, iṣu, ẹja gbígbẹ tó ṣá proper, èlùbọ́ gidi ni àbílá fún, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ń tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà ní Kentos Ventures. And also for beauty pageant, we also sell jewelries, waist beads, wigs and so on at Kentos Ventures. Iléeṣẹ́ Kentos Ventures wà ní 45 Middleton Garden, Manchester, M24 1AB, ládojúkọ Middleton bus station, Manchester. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 01618795450. Ẹ dẹ̀ tún lè message wọn lórí WhatsApp bákan náà lórí nọ́mbà yìí: +44 7570320030. All you want is in one place at Kentos Ventures. Mi ò lè fún yín lófo.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣe rí kọ́lọ́ máa dá wà láàmú. Mo máa play second video yẹn fún yín nísìnyí. À ń pariwo láti jọjọ́ yìí wípé àwọn Fúlàní fẹ́ gba ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn ò gbàgbọ́. Lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, wọ́n rò pé torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo ò níṣẹ́ ni. Kò sẹ́ni tí ò níṣẹ́ nínú wa, gbogbo wa la níṣẹ́ tá à ń ṣe. Chief Sunday Igboho jáde, wọ́n ní ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin ìran mi, ẹ jẹ́ ká tètè dìde ká jà fúnra wa. Kò sẹ́ni tó fẹ́ jà fún wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn tí wọ́n mọ̀ Chief Sunday Igboho tẹ́lẹ̀, wọ́n rí wọn bí ẹni tó ń wá nǹkan tó máa jẹ. Mi ò dẹ̀ blame àwọn tó ń rí wọn bẹ́ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ṣerú nǹkan tá à ń ṣe yìí rí sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti jáde rí, tí wọ́n ti bá ìjọba fà fáwọn fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, tó bá ti fún wọn lówó báyìí, wọ́n máa panu mọ́ ni. Èmi tiẹ̀ kódà mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní last week, ẹni à máa bí òun gbọ́ àwọn ọba ẹ mọ́, òun ṣe kíní kan mọ́. Mo ní bàbá, kò ń ṣe pé àwọn ọba ṣẹ̀mí tẹ́lẹ̀, bí kò ṣe pé ìtara nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo fi ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. Ọmọ tó kọ́ nílé rere ni mí, ọmọ tó lẹ́kọ̀ọ́ ni mí, ọmọ tó ń bọ̀wọ̀ fágbà ni mí. Ìtara nǹkan tó ń ṣẹlẹ̀ àti àwọn nǹkan kan tí ó yé mi tẹ́lẹ̀ ló ń jẹ́ kí n máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà sáwọn ọba. Àìmọye ìgbà tí mo ti jáde tí mo ti bẹ̀ àwọn bàbá wa. Kódà ìjọ ta lọ ṣe party bàbá wa ṣe Sunday Igboho, ìgbà tá a dọ̀dọ̀ bàbá wa Oníbodè tí wọ́n jẹ́ original ọba Ìgbòho, tá a dọ̀dọ̀ bàbá ní à máa fi ìwọ ọmọ yìí, àwọn tó wà bẹ́ẹ̀ jọ ẹ lè jẹ́rìí sí wọ́n ní ìwọ ọmọ yìí, kí la ṣe fún wa, kí la ṣe fún ẹ, kí làwọn bá ṣe fún ẹ torí Ọlọ́run?
Tí o dẹ̀ wá ń béèrè nǹkan tí ó bàbá yẹn bá mi sọ̀rọ̀ tó pọ̀ mọ́, mo lè dọ̀bálẹ̀, kábíyèsí, ẹ ṣàdúrà fún mi, má bínú. Bàbá wa Onígbòdì, bàbá dáadáa tí wọ́n á pẹ́ lórí àlééfà bàbá wọn tí kò ní já wọn gbà, bàbá yẹn dúró tán. Ọba Onígbòdì dẹ̀ nà òkèrè sí i, wọ́n dẹ̀ ṣàdúrà, wọ́n ṣàdúrà, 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 ṣàdúrà fún, kódà àtúndọ̀ ya fọ́tò. Ìyẹn bàbá wa Onígbòdì, ọba àgbòwò, ah, ọba tó gbọ́ bá mi níjọ́ party gangan nìbàdàn, bí ọba bíi mẹ́fà ló tún ṣàdúrà fún mi lẹ́yìn tí màá tí wọ́n jọ sọ̀rọ̀. Àwọn nǹkan tí ó yé mi, wọ́n ṣàlàyé ẹ̀ fún mi. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn fẹ́ jẹ́ kí n wá àwọn wásáàfin kọ́ ṣàlàyé àwọn nǹkan kan tí ò yé mi fún mi. Ní ẹnjọ́ mẹ́ta ẹ̀ máa wáyè láti máa yọjú ìsìn báyìí tí mo wà lé, màá ráyè, màá bẹ̀rẹ̀ sí ní visit àwọn ọba yẹn one after the other. Ní ìtì bá dífá tífá bá ní lọ ṣẹ̀fínì. Now back to ọ̀rọ̀ àwọn ọba. Ẹ̀yin ọba gangan gangan gangan, ẹ̀yin ni àwọn Fúlàní fẹ́ fìyà jẹ jù. Mo fẹ́ fi evidence kan wọ̀nyí báyìí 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 báyìí. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bá mi share fídíò yìí. Ìwọ tó bá jẹ́ ọmọ ọba ní ẹ́, súnmọ́ bí kò wá wo fídíò yìí. Ìwọ tó bá jẹ́ pé ọba ní ẹ́, ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ ọba aládé, ọba ìṣẹ̀mbáyé, ẹ súnmọ́ bí kẹ́ wá wo fídíò yìí. Fídíò yìí máa ṣe yín ní àǹfààní tó pọ̀. Kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà á máa gbẹbọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n tún ti fìyà jẹ ọba kan nílẹ̀ Yorùbá. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, mo máa pílẹ̀ ẹ̀ tẹ́ máa fojú ara yín rí. Àwọn Fúlàní, àwọn ọba ni wọ́n máa fìyà tó jù jẹ, torí wípé ìdí tí àwọn Fúlàní tí wọ́n ṣe kọ́kọ́ bá wa tálákà jà, tó kọ́kọ́ ń bá wa à ń bẹ Ọlọ́run jà, tó ń bá wa ọ̀dọ́ jà, torí pé wọ́n rí pàwá sángun. Ọmọ pé tó bá dìbò lọ yàgò, ọmọ pàwá ọ̀dọ́ la máa fọ́n síta, tá máa lọ gbèjà àwọn àgbààgbà, gbèjà àwọn lọ́balọ́ba. Ọwọ́ akọ́kọ́ ń dí pẹ̀lú àwa tá jẹ́ ọ̀dọ́, nítorí irú nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ jẹ́ n play fídíò yẹn kẹrin. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, at least kéèyàn kọ̀ọ̀kan sì share fídíò yìí bí ẹ̀mẹwàá ẹ̀mẹwàá. Ó ṣe kókó, ó ṣe kókó. Information yóò ṣe information téèyàn mẹ́ta máa rí tàbí téèyàn mẹ́rin máa rí. Fídíò tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá rí káàkiri àgbáláyé. Bóyá táwọn lọ́balọ́ba tó bá tún wá rí fídíò yìí, bóyá wọ́n máa sún ṣòkòtò wọn gírí. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, bàbá wa ọba Ẹnìtàn, ọba Adéyẹyè Ọ̀nìrìṣà, Àrólé Odùduwà, Ọ̀rìnkílẹ̀ Mìkìtì, àfìdí ọ̀tẹ̀ jilẹ̀ bíi kábíyèsí o, owó lẹ́fọ̀ọ́ adé. Bàbá, mo fẹ́ jẹ́ kẹ́ wo fídíò yìí. Bàbá wa Aláké, bàbá wa Àwùjalẹ̀, mo fẹ́ jẹ́ kẹ́ wo fídíò yìí, ó ṣe kókó. Bóyá ẹ̀yin bàbá wa lè máa ti rí fídíò yìí tẹ́lẹ̀, ẹ̀dẹ̀ lè ti rí, but tí n bá play fídíò yìí fún yín, ó dá mi lójú wípé ẹ̀yin ọba ẹ máa tẹ́bà tí ẹ̀ mọ̀ kan tó ń bọ̀ tẹ́lẹ̀, pẹ̀lú fídíò yìí nìkan ẹ máa mọ ohun tó ń bọ̀. Ó yẹ wò.
Ní tọba Jẹ́bà, ohun tíjọba Kwara ń ṣe yìí ò má dáa o. Ọba ìlú Jẹ́bà ròyìn ilẹ̀kùn bàbá náà ti wà lórí ipò ọba látọdún 21 báyìí, ìyẹn láti 2003. Èyí owó oṣù n ò fún un, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ onígbéga kankan. Kò sóhun tó fàdíwọ́ yìí fún un ju pọ́ba náà kò yéé tẹnumọ́ pé Yorùbá lòun, ilẹ̀ Yorùbá sì ní Jẹ́bà. Bẹ́ẹ̀ kò sírọ́ kankan nínú ohun tọ́ba náà ń sọ, ṣùgbọ́n láwọn bíi Emir ìlú Ìlọrin àtijọba gan-an lálátakò òun. Ọba náà ní nígbà ayé ìjọba Muhammadu Lawal ni wọ́n sóun dọba onípò kejì, tí wọ́n sì fóun níwèé àṣẹ àti sátífíkẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ńgbà tí Lawal kúrò láàrin oṣù díẹ̀ tó sóun dọba yìí, Bukola Saraki ló bọ́ síbẹ̀.
Ohun tí Sàràkí sì kọ́kọ́ ṣe ni láti fagi lépò tí wọ́n yàn òun sí. Ọba náà lòún gbọ́ lórí rédíò lásán ni, kò sẹ́ni tó fóun ní lẹ́tà láti fi sọ pé òun kì í ṣọba mọ́. Ó láfi bẹ́máyà Ìlọrin ṣe ní káwọn ọlọ́pàá wàá mú òun nítorí pé òun pèrò òun lọ́ba, tí wọ́n sì jó òun sátìmọ́lé. Lẹ́yìn náà ni wọ́n bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n àrè lọ́ba náà jẹ̀bọ̀ nílé ẹjọ́. Ìjọba Kwara tún pè lẹ́jọ́ mi, ṣùgbọ́n tún jàre wọn náà ni. Ilé-ẹjọ́ pàṣẹ pé pò tó wà náà ló gbọ́dọ̀ wà, kí wọ́n ṣàgbéga fún un, kí wọ́n sì san gbogbo owó oṣù tó ti yẹ kó gbà látọjọ́ yìí wá. Ṣùgbọ́n ìjọba Kwara ò dáhùn. Inú sì ń bí wọn. Inú ń bí wọn pé wọ́n dọ́ba yìí láre. Inú ń bí wọn pé ilé-ẹjọ́ fòǹtẹ̀lù pọ́ba ìlú Jẹ́bà ọba ni, kì í ṣe baálẹ̀. Lára aburú tíjọba Kwara ń ṣe nìyí. Àwọn fúnra wọn ni wọ́n sì gbọ́dọ̀ mójútó. Wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ó ti ṣe é láì ní jẹ́ kẹ́máyà Ìlọrin bàpínlẹ̀ náà jẹ́ mọ́ wọn lórí. Bí wọ́n bá fọba jẹ ní Jẹ́bà, kí ni tẹ́máyà Ìlọrin láti gbalé ẹjọ́ lọ pẹ́ni tó jọba náà ò lè pèrè ẹ̀ lọ́ba? Ṣóńjọmọ ìlú Jẹ́bà ni àbí ti kíni? Àbá bẹ́ẹ̀ tún nílùú náà wà. Àwọn ohun tíjọba Kwara gbọ́dọ̀ fòfin dè rèé, kí wọ́n sì jẹ́ kẹ́máyà yìí má yẹ ara ẹ̀. Ìṣòro tọ́ba yìí ń dá sílùú Ìlọrin wà ńbẹ̀ tí ò tí ì yanjú. Ó á dára kí wọ́n tún fààyè gbà láti kó kinní náà bá gbogbo Kwara ni. Ó burú gbà tó bá jẹ́ nítorí ẹmáyà yìí níjọba Kwara ò ṣe fọba Jẹ́bà lówó oṣù. Èyí ò dáa o. Gbogbo ògbìyànjú ẹmáyà Ìlọrin ni láti sọ Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ di ti Fúlàní. Eléyìí ò sì ní í ṣeé ṣe. Ìlọrin fúnra ẹ̀ kì í ṣèlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. Ó sì lè pẹ́ ni, ó lè yá ni, Ìlọrin ó padà sọ́wọ́ àwọn Yorùbá tó ní. Ẹni tó bá sì ń tan rẹ̀ jẹ pé kò lè rí bẹ́ẹ̀, bí ò bá ṣojú òun, yóò ṣojú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni pé ohun tí ó ṣẹlẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba àkà, bẹ́ẹ̀ ni kì í ṣadájọ́ ayé tí gbàre fẹ́ lẹ́bi. Pé kí Fúlàní fi tipátipá sọ̀lọrin dílẹ̀ wọn tán pátá, àlá ni wọ́n ń lá. Lójú wọn sì ni kinní náà bọ̀rálẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ìjọba Kwara ní kí wọ́n yéé fààyè gbàkúgbà gbẹ́máyà lọ́rin. Àwọn nǹkan wà tọ́ba lè ṣe, àmọ́ ńgbà tọ́ba bá ń kọjá àyè ààrẹ, ìjọba ló lè dá lọ́wọ́ kọ́, tí wọ́n ó sì sọ fún un pé ohun tó ń ṣe ò dára, kó jáwọ́ ńbẹ̀. Ojúṣe ẹ̀máyà kan ni láti fọba alẹ́ Yorùbá jẹ. Kò sídìí tírú ẹ̀ fi gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Kò sídìí tíjọba fi gbọ́dọ̀ wẹ́máyà láti bá Kwara jẹ́. Bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ gbà á láàyè kó sọ Yorùbá dẹrú Fúlàní Ìlọrin. Ohun tírú rẹ̀ ò ṣe dára ni pé Yorùbá ò ní gbà káwọn dẹrú tàbí kẹ́nikẹ́ni pa wọ́n lẹ́rú. Ìjà ńlá nírú ẹ̀ yóò sì dàgbẹ̀yìn. Bí iná bá sì fẹ́jú tán, kì í mojú ẹni tó dóhùn o. Bọ́rọ̀ náà bá dìjà ńlá, àwọn tí ó rà yóò padà san. Ìyẹn níjọba Kwara ṣe gbọ́dọ̀ tètè paná àwọn nǹkan wọ̀nyí ní kékeré báyìí, torí bó bá di ńlá tán, yóò tàbára alé, yóò tàbára oko. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè báyìí o. Gbogbo ayé ti gbóhun tẹ́máyà àtijọba ìpínlẹ̀ Kwara ń ṣe fọ́ba Jẹ́bà, nítorí pé kì í ṣọba Fúlàní. Kò sì sóhun méjì tó yẹ ìjọba yìí ju kí wọ́n tètè gbọ́ba Jẹ́bà sípò gíga tó tọ́ sí i látọjọ́ yìí wá, kí wọ́n fún lówó oṣù ẹ̀ látìgbà tó ti jọba yìí, kí wọ́n yéé jègún mọ́yán. Kì í ṣohun tó dára ni fúnjọba kan láti máa fìyà jẹ̀ràn kan nítorí ìran míì, tàbí láti máa fìyà jọba kan nítorí ọba míì, tí gbogbo wọn sì wà lábẹ́ ìṣàkóso irú ìjọba bẹ́ẹ̀. Ohun tí ìjọba Kwara ń ṣe ò dáa o. Ohun táwọn tí wọ́n sọra àwọn dẹrú Fúlàní ń ṣe ò dáa. Ohun tẹ́máyà pàápàá ń ṣe ò sunwọ̀n. Gbogbo eléyìí sì gbọ́dọ̀ wá sópin kíákíá tẹ́ ẹ bá fẹ́ kípínlẹ̀ Kwara dùn, kó sì lárinrin fún gbogbo wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn alá.
Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ? Ṣé mọ̀ pé bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn ń gbà yẹn ní Kwara State, tó fi di pé àwọn Fúlàní ni wọ́n ń jẹ emir nílọrin? Ṣé mọ̀ pé ọba ló wà nílọrin tẹ́lẹ̀? Àwọn kan ló ṣokùnfà bó ṣe di pé emir ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ. Nísìnyí báyìí, wọ́n tún Jẹ́bà. Ṣé Jẹ́bà jẹ́ ilẹ̀ Fúlàní? Mi ò fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin lọ́ba lọ́ba, ṣé ẹ ti wá rí i pé ilẹ̀ Yorùbá ti ń lọ díẹ̀díẹ̀? Fúlàní rán ọba ilẹ̀ Yorùbá, ó rán lẹ́wọ̀n, according to Aláròyé.
Mi ò ní sọ̀rọ̀.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú.